Are not an organization. They are just young men and women who determine that the Yoruba nation must move forward. And they have created in the, so I have given them advice how they can create it to imitate the Jewish National Fund, which the Jews created in the early 20th century, which is now a humongous account containing trillions of dollars. We Yoruba, we can do so. And it is a good thing pé kì í ṣe organization kan ló dá sílẹ̀. Tó bá jẹ́ organization kan ló dá sílẹ̀, àwọn yòókù ò ní dáhùn. Àwọn tó dá sílẹ̀ wọn kì í ṣe organization kankan. They are just patriotic young men and women, and we must support. I have promised them that I will help them to popularize it. I will get people in the diaspora to put money in it and people at home to put money in it. And within the next few months, we should have billions of dollars in that account. So that the Yoruba nation, nǹkan táwọn Israel fi máa ń yangàn nìyẹn. Tàbá ní ẹnìkan lérí máa wọn lérí máa owó yẹn wà ń bẹ̀ tó ń gbé ibẹ̀ láti máa mélèé tí wọ́n máa finish olúwa ẹ̀. Àwa náà Yorùbá nídìí irú ẹ̀ o. Kú kalẹ̀, ẹ ṣé.